Ẹ má bínú. Ẹ mọ́ mi, ẹ ti ń ṣe eré fíìmù ti Yorùbá bọ̀ láti ọdún wo? Ó ti tọ́dún mélòó báyìí mọ́?
Ó ti lé lógójì ọdún, 40 years. Bẹ́ẹ̀ ni.
Èwo nù yín ló ti pé 30 kan bí?
Sí.
Inú yín ló ti pé 30.
Rájí ẹ wo.
Ìyá mi ti ṣe fíìmù bọ̀ láti 40 years.
Bẹ́ẹ̀ ni.
Most of àwọn ìyá wa, àwọn tó wà wá táwa nígbà ojú bíi 47, 48, 50 lọ. Ìyá yìí ti ṣe fíìmù bọ̀. Mọ́mí, ọjọ́ ti pẹ́. Ó láwọn nǹkan kankan tó yẹ kẹ́ ẹ ti ní, mọ́mí. Ká ní working system la wà ní. Ó láwọn nǹkan kan tó yẹ káwọn ìyá wa ti ní. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sì ti sọ pé àwọn ènìyàn wa tó ń wò wá láìfù yìí ló fẹ́ lò, kí wàá là wá ṣe. Ṣe rí ìgbà míì, bàbá máa ń lówó kó mọ̀ ọ́n mọ̀. Ìgbà míì, ọmọ a máa ní gbìngbìn kí owó tí ò ní ran ìyá. Ẹni tá a bá rán sí ni ló ṣe ni lóore. Àjọ bí ọ̀kan kí ni àjùmọ̀ bí ọ̀kan tàánú. Ọlọ́run ti sọ pé ẹ̀yin èèyàn wa náà lẹ́ẹ̀bà wa support màmá wa, lẹ́ẹ̀bà wa dá sí ètò láàárọ̀ yìí. Màmá wa la gbédè o, ìyá Àbẹ̀ní Agbọ́n. Wọ́n ní ìdí support wa, wọ́n ní ìdí help wa financially. Ṣùgbọ́n kó tó di pé màá wọ abala.
1,200.
Ẹ bá mi máa share fídíò yìí kó tiẹ̀ kọ́ 1,500 mọ́. Ẹ share fídíò yẹn káwọn èèyàn 1,500 láti 1,200 yẹn. Ẹ máa share fídíò yìí, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, ẹ tẹ share, ẹ máa share ẹ, ẹ máa share fídíò yìí, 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 ẹ máa bá ń share fídíò yìí. Mọ́ọ̀mí, nídìí iṣẹ́ tíátà, èló lẹ ti gbà tó pọ̀ jù lọ yìí? Tẹ pé nídìí pé iṣẹ́ kan wọ́n pè pé àwa iṣẹ́ kan wá fún yín lówó ńlá. Pé tẹ̀lé ní à iṣẹ́ yìí mo gbowó ńlá jù yìí.
Ìwọ náà ló fún mi lówó ńlá jù, 300,000.
Ẹ bá ń pa àtẹ́wọ́.
Iṣẹ́ tí mo wá bẹ́ẹ̀ ṣe.
001.
Ìyá wa dáadáa, ìyá wa dáadáa, kò ní í bàjẹ́, kò ní í bàjẹ́. Lágbára Ọlọ́run, ẹ̀ tún jẹ jù bẹ́ẹ̀ lọ, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ, yìí tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Láti ọdún 40 years ago yẹn, ẹ gbà tó 300,000 yìí ń bí iṣẹ́ kankan?
Bẹ́ẹ̀ ni. Rárá, ìgbà tó bẹ́ẹ̀ rí, wọn kò ní ìgbà lọ́wọ́ mi.
Gbogbo ènìyàn ń lẹ́gbọ̀n o, ìyá wa tó ti ń ṣiṣẹ́ láti 40 years ago. Ah, gbowó school ọmọ, owó gbá, owó àwo gan bá yọ, èlò ló fẹ́ kù. Ọmọ wa, kí ni fíìmù yá àkọ́kọ́ tó ọkọ yẹ pé ẹ̀yin lẹ produce? Ṣé ẹ ti produce rí?
Mo ti produce mi. Àjẹ́niwá ni fíìmù tí mo kọ́ produce.
Náà kọ́kọ́ produce. Ṣé mo lè pé ó kọ yẹn mà?
Ẹ pé.
Àjẹ́niwá. Àwọn èèyàn ti máa ń béèrè mọ́ mi, ṣé ẹ máa ń sùn lóru?
Ṣé ẹ̀ ń bọ́ǹbù lóru?
Sọ bẹ́ẹ̀, àwọn èèyàn náà lójú question. Àbẹ́yẹ èèyàn kọ́ lẹ́jú question.
Ọ̀hún sọ bí náà pé ṣe máa ń bọ́ǹbù lóru.
Kódà mo ń sùn, mo ń rọrùn.
Christian ni màmá ni àbí Muslim?
Mùsùlùmí ni mí.
Ẹ̀sìn kírun dáadáa.
Lágbára Ọlọ́run.
Ok, mo ti ẹ̀gbọ́n tẹ́ sọ pé Múlíkátù àbí nínú orúkọ yín. Ìyá wa, inú wa dùn láti wà pẹ̀lú yín.
Ẹ ṣé o.
Àwa tí wọ́n tí ì bí bá àti ìdí àṣẹ ẹ̀bí gan, ìyá wa àti bàbá wa kò tí mọ̀ pé àwọn pàdé nígbà tẹ́yìn ti ṣiṣẹ́ ìbọn láti tún láǹfààní láti máa bá yín ṣiṣẹ́ pọ̀. Mọ́ mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Mọ́ mi, gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ̀ máa rà mí gbà.
Àmì àtiwọ́ náà.
Mọ́ mi, mo appreciate yín, mo lè appreciate Ọlọ́run ayé yín. Lónìí, ntẹ̀ ẹ bá fẹ́, àwọn èèyàn mi ò ṣe. Ẹ̀yẹ èèyàn ṣáà ṣe àbá ní ṣe. Gbogbo èèyàn tó bàbá máa ṣe, ẹ máa sọ pé yes, yes, yes. Ẹ máa tẹ yes kí n máa rí yes lọ. Kí n máa ẹ máa bá ń kọrin, ẹ bá ń kọrin.
Olúwa, a máa ríṣẹ́ yín o.
Àríṣẹ́ yín o.
Olúwa, a fẹ́ ríṣẹ́ yín o.
Ẹ máa tẹ yes. Ẹ máa tẹ yes.
Kí àwọn tó ti gàn wá tún wá fọlá tọrọ. Gbogbo àwọn tá a ti ràn lọ́wọ́ ṣe bí Ọlọ́run kò wá tán bí.
Tán ṣe
Àwọn tó ti gàn yín kan wá fọlá yín tọrọ. Olúwa o, Olúwa, a fẹ́ ríṣẹ́ yín o.
Olúwa o.
Olúwa, a fẹ́ rọ́wọ́ yín o. Kí àwọn tó ti gàn wọ́n kán wá fọlá àwọn tọrọ.
Thank you.
Gbogbo àwọn tá a ti ràn lọ́wọ́ tó ń ṣe bí Ọlọ́run kò wá tán bí. Àwọn tó ti gàn yín wọ́n máa fọlá ẹ̀yìn tọrọ.
Mọ́ mi, kí lẹ fẹ́? Máa gbé kámẹ́rà súnmọ́ wọn dáadáa.
Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe?
Mo kí gbogbo ẹ̀yin
Ṣé lé lẹ fẹ́ ni? Ṣé mọ́tò ni? Kí lẹ fẹ́? Ẹ jẹ́ àjọ sọ́pẹ̀ láwọn èèyàn láàárọ̀ yìí.
Ṣé o, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Iná òkùnkùn ní tánwó yín.
Àmín.
Orísun ìbùkún yín ò sì ní gbẹ.
Àmín.
Torí pé ẹ̀yin náà ní bùkátà tiyín nínú ẹ̀ náà lẹ ti ń tọwọ́ bá kò tẹ́ ti ń ṣe wá lóore. Ọlọ́run á ṣe yín lóore.
Àmín.
Ah, èmi ò fẹ́ ilé torí pé Ọlọ́run ti jogún kékeré kan fún mi tí mò ń forí pamọ́ sí. Tí ẹ bá sì rọkọ̀ fún mi, maintenance ọkọ̀ ńkọ́? Maintenance ọkọ̀ gan ju ọkọ̀ lọ, ṣùgbọ́n oúnjẹ tí màá jẹ dọjọ́ alẹ́ mi ni mo fẹ́ kẹ́ ẹ pèsè fún mi lásìkò tí ó yẹ mí tí màá rárá jẹ.
Ẹdùn ọ̀nà mọ́ mi, ẹ sọ pé oúnjẹ tí ẹ jẹ dọjọ́ alẹ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn tẹ́ wà lórí live yìí o. Mọ̀mọ́ láwọn ò fẹ́ lé o, páwọn ti ní kékeré kan táwọn tiẹ̀ ti ń mórí sùn sí bó ti tó àwọn. Mọ̀mọ́ sì sọ pé bá a bá rọkọ̀ ní ìsìn, maintenance ọkọ̀ ń kọ́ pẹ̀lú epo 600 plus, sáwọn ò mọ̀ pè wá fowó epo ni àbí mọ́tò takú, mọ́tò ṣe kíníkan kìnìkan? Oúnjẹ táwọn ò jẹ dọjọ́ alẹ́. Ṣé ẹ wá fẹ́ ká kó foodstuff wọlé fún yín ni? Ká kó rice, kó gàárì? Ẹ̀yin èèyàn, ẹ máa kó rice bọ̀. Ilé iṣẹ́ tó ti ní tọ́ọ̀kì. Ṣé ká máa kó rice, kó ẹ̀wà, kó gàárì wọlé ni mọ́ mi?
Ara okòwò tí ò ní parun ní kẹ́ ẹ dá mi, torówó kékeré ò ṣeé ṣiṣẹ́ mọ́ ń sìn.
Bẹ́ẹ̀ ni, ká dá yín lókòwò.
Tí ò ní run tí màá lè máa mẹ̀ tẹ́mi tó tí mi bá lọ location jọ́, tí mi bá lọ location, tẹ́mi náà ra jókòó sí ṣọ́ọ̀pù mi tí màá máa tajà ń bẹ̀, tí ó mọ mówó wálé wá fún mi. Kọ́lọ́ má jẹ́ ń tọrọ jẹ láyé mi.
Àmín, àmín. Ẹ̀yin èèyàn, mọ̀mọ́ sọ pé ká sí ṣọ́ọ̀bù fáwọn ni o, káwọn ṣe business táwọn ó mọ tiẹ̀ mọ jókòó tì, bó ṣe kán máa ta nǹkan kan náà ni foodstuff gẹ́gẹ́ tún lè máa tó ń jẹ gan.
Bẹ́ẹ̀ni, ara ẹ̀ ní foodstuff gan ló jáwó ju délé ní gbogbo
Ẹ ẹ bó jẹ́ kan ni àṣà àti ẹ̀sìn kan fún jẹ́ pé yóò máa mú wá lójoojúmọ́. Ọjọ́ tí location ò bá wá, ẹ mọ̀ lọ. Ọjọ́ tí location bá wá, ẹ mọ̀ lọ. Ayẹyẹ 10:30 ti lù.
Ó ti lù.
10:30
Fẹ́ lù.
Ó yá kàtọ́nà kìlẹ̀ tó mọ̀.
Eré bàbá wa kò sí ìjà, ṣòkòtò pépé, ayé ní ká ayé bò yé wa. Kọmíṣọ̀ ló gbà yé dà, ọ̀wọ̀ yà mí kò dé wa. Tranquility, tranquility, anugẹ́ tranquility, formality, tòlìkà aláàlá, ability, sakabata, mọ́nìlọ́ní, ability, wọ̀nyí káàsì, wọ̀nyí probability.
Ẹ ní sùúrù, ẹ̀yin ọmọ yìí, ẹ káì, ẹ mọ̀ fi ṣeré. A wà pẹ̀lú mọ́ mi láàárọ̀ yìí. 10:30 ti lù. Ẹ̀yin èèyàn mi, ṣé ká tọ̀nà ọ̀pù? Èèyàn 15 ti ń wò wá live and direct. Ó ti ń lórí 2,000. Màmá Àbẹ̀ní agbọ́n láwọn ò fẹ́ mọ́tò ń tà wọ́n o, ṣọ́ọ̀bù làwọn fẹ́ o, ṣọ́ọ̀bù. Màmá, ṣé ká wá kọ́ ṣọ́ọ̀bù fún yín ni, àbí ká gba ṣọ́ọ̀bù, àbí ṣọ́ọ̀bù ti wà, business gangan ni ká fèsì?
Mo ti ní ṣọ́ọ̀bù kékeré kan nínú ọjà lọ́dọ̀ wa lóṣogbo.
Lóṣogbo? Òṣogbo lẹ̀ ń gbé, mọ̀mọ́?
Ní Òṣogbo ni.
Ẹ ti wá ní ṣọ́ọ̀bù kan nínú ọjà gangan tó yẹ pé kò sí nǹkan téèyàn kó débẹ̀ tí ò tà.
Tí ó tà.
Téèyàn bá rówó ńlá ṣe business, bó ṣe kán máa jápò rice, àpò ẹ̀wà, àpò gàrí, gbogbo ẹ̀, àpò èlùbọ́, gbogbo ẹ̀ yóò máa tà.
Business o. Lágbára Ọlọ́run.
Ẹ̀yin èèyàn mi ò lágbọ́, àti wà lẹ́yìn 1,600, àti wà lẹ́yìn one. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀yìn àwọn 1,600 yìí, tá a bá dá 10,000 fún màmá, ẹ bá ń ṣí 10,000 times 1,600, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí. Tí àwa tá a bá, oh God, ẹ̀yin èèyàn, ẹ já support màmá, ẹ já ṣèyí fún màmá wa. Màmá wa ló kàn. ₦16 million nìyẹn. Tá a bá dá 5,000, 8 million ló jẹ́. Màmí, tẹ́ ẹ bá 8 million, ṣé kò ṣe business yìí? Tí àwa tá a bá dá 5,000 lásán, 8 million pé. Ẹ dákun, ẹ̀yin èèyàn, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́. Èmi ní kàn síwájú o, èmi ní kọ̀ọ̀kọ́ síwájú, èmi ní kọ̀ọ̀kọ́ síwájú, èmi ní kọ̀ọ̀kọ́ síwájú oṣù bẹ́ẹ̀. Jọ, ẹ já support mọ̀mọ́, ẹ bá ń dá sí i.
Ẹ dákun, Ọlọ́run ó dá sọ́rọ̀ ayé yín, kò ní fi yín lẹ̀.
Bí ilé ká ní tí mo lè dá ṣe ni, kò sí nǹkan kan ń bẹ̀. Bí ìyá mi ni ń dáṣe fún wọn ni.
Tí ẹ ń ṣe.
Àríṣe la ríkà mọ́ mi ìtútù ìṣe nǹkan kan, àtúnṣe ìbẹ̀rẹ̀ ni. Yorùbá bọ̀ wọ́n láríṣe la ríkà, àríkà bàbá rẹ̀ kún. Mọ́ mi, mọ́ mi, àwọn èèyàn ó ṣe é.
Ìwọ kúkú la
Gbára wa wà á bá wa ṣe.
Àwọn èèyàn ní, ẹ máa gbọ́, àwọn èèyàn ní kàmọ́, ẹ máa drop account number, ẹ máa, àwọn èèyàn ti jẹ́ ó ẹ ẹ ẹ.
Délé òye òye ire òye.
Ìwọ kúkú lágbára wa, wà
Bá wa ṣe.
Wàá bá wa ṣe, ó yá.
Ló gbogbo fún ọ̀lẹ́ wa wà á ṣe.
Kúdà yẹn wà wá láti wá.
Wà fún mi nílé ayọ̀, máa kóre délé.
Ó yá, àwọn ọmọ tó ẹ máa bọ̀, ẹ wá bá ń tẹ calculator sẹ́gbẹ̀ẹ́ báyìí. Bí bá ṣe ń wọlé ká mọ̀ sí i, bí bá ṣe ń wọlé ká mọ̀ sí i. Ẹ bá ń tẹ calculator sẹ́gbẹ̀ẹ́. Ẹ fún mi l'account ẹ bá ń fún mi l'account tá a lò. Mò ń gbọ́, mò ń gbọ́.
20.
20.
05.
05.
46.
46.
49.
49.
62.
62. 20.
05.
05 46 49.
96.
Kúdà àbí?
Bẹ́ẹ̀ni.
Kúdà, ó kọ wo ní ògbó wa?
Adébáyọ̀ Yusuf Adéyínká.
Adébáyọ̀ Yusufu Adéyínká, ṣé bó ṣe wà náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ Kúdà, pin the account abeg. Mo ti pin ní, ẹ dákun. Ẹ wò mí wò, mọ́ mi rèé, mọ̀mọ́ ló kàn o. Ìyá ní èmi ò fẹ́ mọ́tò yìí fẹ́lẹ́ o. Ẹ bá rajà sí ṣọ́ọ̀bù mi ni, mo ti ní ṣọ́ọ̀bù ṣùgbọ́n kò sí nǹkan kan bẹ̀. Àga tí màmá ó máa fi jókòó ká ṣe é bẹ̀, ọjà ká kó wọlé, gbogbo tí màmá bá fẹ́ ká ṣe é síbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ já support màmá. Pin the account, mò ń try láti pin ẹ̀ ní mi mọ́ tó ṣẹlẹ̀. Facebook mọ́mọ́ wáìnì mi, Facebook mọ́mọ́ wáìnì mi. Mo ti pin ẹ̀, mo ti pin ẹ̀, ó ti pin, ṣó ti pin?
Ó ti pin, ó ti pin, ó ti pin.
Ó ti pin. Ẹ̀yin èèyàn, ó la pin yẹn, account number la pin, account number la pin. Tó bá ṣe ń wọlé, ẹjẹ́ mọ́ gbọ́, jẹ́ ń wò bó ṣe pin. Ó yá, àti pin, àti pin ẹ̀. Ìyá ní àwọn ò fẹ́ lé o. Ìyá ní tí ṣọ́ọ̀bù bá ti dúró ti lọ o, tí ṣọ́ọ̀bù bá ti dúró ti lọ o. Ó ti yá, ó ti yá, ó ti yá. Kí lẹ wí? Ó ti yá, ó ti yá, ó ti yá. Kí lẹ wí?
Ó ti yá, ó ti yá, ó ti yá.
Kí lẹ wí?
Ó ti yá, ó ti yá, ó ti yá.
Ẹ̀yin èèyàn, ẹja mọ̀ ṣe, ẹja bẹ̀rẹ̀, ẹja bẹ̀rẹ̀, ẹja bẹ̀rẹ̀. Tó bá ti wọlé, jẹ́ mọ́ gbọ́, jẹ́ mọ́ gbọ́, jẹ́ mọ́ gbọ́. Mọ́ bá load ẹ̀, mọ́ bá load ẹ̀.
5,000 ti wọlé o.
5,000 ti wọlé o, 5,000 ti wọlé o. Ẹ máa gbọ́, àwa 1,500 la wà ń bí, àwa 1,500 la wà ń bí tí, oh God, a ti wà 1,600 lórí live yìí. Tí gbogbo wa bá dá 2,000, ó ní iye tó jẹ́. Ìwọ tó bá lè dá 5,000 dá, ìwọ tó bá lè fún wa 10,000 fún wa, ìwọ tó bá jẹ́ pé 100,000 ló fẹ́ fún wa, fún wa. Ó dídí ẹnìkan lẹ́kẹ̀ẹ́ ẹnu ọpẹ́ ní USA, kọ́lọ̀ máa ń bùkún wọn. Lẹ́kẹ̀ẹ́ ẹnu ọpẹ́ ní US, kọ́lọ̀ máa ń bùkún wọn. Bàbá ló kọ́kọ́ fún mi ní ìgbà tí abẹ̀rẹ̀ kíní alápẹ̀ni àti bówó débì kan, a sì lọ gbé lẹ́kọ̀ọ́ níjọ́ kejì, live and direct. Oh, ah, 5,000 míì tún ti wọlé o. Tí o gbọ́ bá ń dá 5,000 yẹn, tá à ń set 5,000 yẹn, which bank? Wọ́n ní báǹkì wo? Kúdà ní o, Kuda Bank. Oh, ẹ jẹ́ kí n tún fún yín ní Kuda Bank yẹn náà dà. Kúdà lẹ́yà tètè rí, Kúdà là á tètè rí, Kúdà ni ó sáré wọlé pìpìpì. Ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí. Màmá Àbẹ̀ní Agbọ́rẹ̀ o. Màmá láwọn ò fẹ́ mọ́tò, àwọn ò fẹ́ lé o. Ṣọ́ọ̀bù, àwọn ti ní ṣọ́ọ̀bù fúnra àwọn, kákan ara jà sínú ṣọ́ọ̀bù. Ẹ̀yin fans mi, a ti wà ń bí live and direct, a ti wà ń bí live and direct pẹ̀lú màmá. Kuda Bank ní o, Kuda Bank, Kúdà, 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 Kúdà MFB.
5,000 míì tún ti wọlé.
5,000 míì tún ti wọlé o. Tí gbogbo wa bá ń dá 5,000 yẹn láti support màmá, èèyàn 1,300 ló wà lórí live yìí.
Míì tún ti wọlé, 5,000.
5,000 míì tún ti wọlé. Ẹja ṣe fún 5,000 yẹn kó lọ fà, ẹja bò kó lọ fà. Bó jẹ́ 10,000 wọ́n lè afford, ẹja set ẹ̀. Ṣọ́ọ̀pù ni màmá fẹ́ invest sí o, ṣọ́ọ̀pù ni màmá fẹ́ ṣe o. Màmá láwọn ò fẹ́ mọ́tò o. Ìyá mi fẹ́ invest sí ṣọ́ọ̀pù ni o. Ẹ bá bó kó lọ fà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣé o.
Màmá
Ẹ ṣé o.
Àti ẹnì ti wọlé o. Màmá ti ní ṣọ́ọ̀bù, wọn kàn fẹ́ rajà síbẹ̀ ni o. Màmá fẹ́ rajà sí ṣọ́ọ̀bù. 2,000 tún ti wọlé. Ẹ mọ̀ háàdì, ẹ mọ̀ háàdì. Èèyàn 1,600 ló wà lórí live yìí. Téèyàn 1,600 yìí bá fún wa ní 5,000, ó ti di ₦10 million. Ìyá wa ni wọ́n.
Woman yìí, she's a very good woman.
Mo ti bèrè lọ́wọ́ màmá, mo ní sẹ́ màmá máa ń fò lóru lóòótọ́?
Mo kírun o.
Ìyá wa kéètì ẹ̀ máa fò gan, èmi fẹ́ balẹ̀ yìí ni mọ́ mi kẹ́ ẹgbẹ́ mi náà fò àbí kò wá ní. Ó ti ṣe kí ni máa bá yẹ̀wò dákan.
Máa lóòdù rẹ̀.
Ẹ jọ ń torí ìtọ́ lọ́n ẹ yẹ account number yẹn láti pín nìyẹn. Ẹ máa bá support màámi, ẹ máa bá mi support wọn, ẹ máa bá mi support màmá. Màmá Àbẹ̀ní Agbọ́n ló wà live and direct yìí. Nígbà tá a ní èèyàn 1,000 plus lórí live video, ẹ̀yin tèmi, ẹ gbé kó lọ fà, ẹ gbé kó lọ fà. 5,000 wa will go a very long way. 10,000 wa will go a very long way. Ẹ bó kó lọ fà.
Kó lọ fà, ẹ bò kó lọ.
Ẹ bó kó lọ fà.
Ẹ ṣé o, Ọlọ́run máa bùkún fún yín o, ẹ máa rí ṣe, ẹ máa rí Ẹ̀yin náà ra àánú gbà o.
Àmín, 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 àmín. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Olóore, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Àmín o, àmín o. Ẹ já lọ. Màmá sọ pé àwọn ò fẹ́ mọ́tò o. Á ti lè yan wá fọ̀. Màmá láwọn ò fẹ́ mọ́tò o. Ó nìyẹn o. Màmá ní ṣọ́ọ̀bù ti wà, àwọn ti ní ṣọ́ọ̀bù, àwọn ti nílé sòṣogbo. Òṣogbo yẹn làwọn dẹ̀ ń gbé. Ṣọ́ọ̀bù táwọn wá ní sòṣogbo, àwọn fẹ́ rajà síbẹ̀. Ladies and gentlemen, ẹ̀yin ti kàmọ́ state, ẹ bá wa boko lọ fà. Ó ti ń lọ, ó ti ń lọ. Ẹ̀yin tẹ̀ ti ṣètì. Let's go, let's go, let's go, let's go. Màmá rẹ, màmá mi ò sí 5,000 mi tún ti wọlé. Màmá mi ò sí kí o, wọn sí kí o, kò sí ní tó mú màmá mi o, kò sí oúnjẹ ọmọ ni o. Màmá mi wà láyọ̀ àtàlàáfíà.
Oúnjẹ tí màá jẹ dọjọ́ alẹ́ tó yẹ péjọ́ tí mi bá lọ location, màá lọ ṣọ́ọ̀bù mi, màá jókòó síbẹ̀, màá máa tajà. Ó ní mo bẹ̀bẹ̀ fún ẹ, ṣàánú mi o.
God bless you. Mọ́mọ́ ìyá ẹ̀ mọ́tò gbé mi lọ sáńgù mi. Ẹ ẹ̀yin fáǹsì mi, ẹ bó kó lọ fà, ẹ bó síasíà, ẹ bó léraléra. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Fún yín o.
Àwọn èèyàn ní I love mommy so much. Ẹ mọ̀ ṣe ìwọ tó nífẹ̀ẹ́ your 5,000 kó fún mọ́mí 1,000, 1,000 yẹn, 1,000, that's ₦1 million. 1,000 yẹn, 1,000, a million ni. So people are at work. Màá ṣe mọ̀ wọ̀ yìí life ìrọ̀lẹ́ gẹ́gẹ́ life wa. Akọ̀kọ́ fẹlẹ́ ṣe preamble kẹ́ ẹ lè mọ̀ ni. Normal normal, ó yẹ kí life yìí wọ èèyàn 3,000 sí 4,000. Ṣùgbọ́n àwọn èèyàn wà níbi iṣẹ́, ẹ má fọ́. Àkọ́kọ́ ṣe kẹ́ ẹ lè mọ̀ pa ń bọ̀ ni. Bọ̀ bá a ṣe wá ń bọ̀ yìí, bá a ṣe wá ń bọ̀ yìí, ẹ̀já lọ. Ẹ bó kọ́ lọ́ba. Nice to see sis Eniola supporting mama. Ọmọ màmá ni wọ́n ṣe ní support màmá.
Màmá tó máa bá a ṣiṣẹ́, tó máa kólé, tó máa kó síta, tó yẹ kó wọ́n tẹ̀lé disturb wa rárá.
Ah.
She's a wonderful person.
Ah, èmi náà sọ ọ́, mo sọ fún wọn níbi iṣẹ́ mi tán wá last. Mo sọ fún ẹ bá ń support màmá, ẹgbẹ́ kọ́ lọ fà, ẹgbẹ́ síásíá. Màmá mi nìyẹn, Àbẹ̀ní Agbọ́n. Gbogbo àwọn èèyàn ní sọ̀rọ̀ mọ̀mọ́ dáadáa. Mo wá wò pé èèyàn mọ̀ ọ́n dáa tán, wọ́n dẹ̀ ní mọ̀mọ́ dáa tán. Mo wá ní how come, how far, ṣọ́tún ti ń wọlé? Wọ́n ní two bay míì tún ti wọlé o, two bay. Ẹ máa ṣe sí. Màmá láwọn ò fẹ́ mọ́tò ń tà wọ́n o.
Àánú yẹ kí n padà o, mọ́níjà.
Màmá mi láwọn ò fẹ́ mọ́tò ń tà wọ́n o. Màmá mi ní àwọn ti ní ṣọ́ọ̀bù sóṣogbo, káwọn kan rajà ṣọ́ọ̀bù ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń bò kó lọ fún, ẹ bá ń bò sí àsíá.
Ẹ bọ ẹbọ sí àsíá. Ẹ jẹ́ láyọ̀ ní ẹ jẹ́ kí bàtà yẹn fẹ́ fún mi.
Kì í ṣe TikTok.
Ó ṣe wẹ́ẹ̀.
Facebook.
Oh, ah, ẹ̀yin tí wọ́n ní Facebook, ẹ̀hẹ́, ibẹ̀ ọgbọ́n ayé wà, ẹ bá wa bọ ẹ bọ ẹ bọ.
Facebook gangan lè yẹn wà o. Facebook gangan lè èrò wà o, èrò wà o. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Èèyàn 1,400 ló ń wo màmá live. Mọ́ mi ṣe ẹ ti ṣí ṣọ́ọ̀bù rí? Kí wàá ló ṣẹlẹ̀?
Ah, àròwó tajà bí Nàìjíríà ṣe jẹ́ yìí, bó ṣe dé yìí náà ni àròwó tajà ń bẹ̀ ni.
Òkè ṣọ́ọ̀bù yẹn náà ni.
Òun náà ni. Bàbá dẹ̀mọ̀ tá bá rówó ń sìn, èèyàn tún lè ṣe kó tún tóbi sí i ju.
Wọ́n sọ wípé ní Ọlájà ó look like màmá. Èèyàn mẹ́ta ló ti sọ báyìí. Ìyá wọn náà ni.
Ìyá mi náà ni.
Ìyá àtọmọ náà ni.
Ẹ jọ̀ọ́, ẹ support wa. Bó jẹ́ 1,000, 2,000.
It goes a long way, it goes a long way. Mo mọ̀ pé 2,000 èèyàn 1,000 ló jẹ́ 2 million ní. Ẹ máa bá a ṣe síáṣíá. Tó o bá lè tẹ mílíọ̀nù tẹ́ o mọ̀ wáìnì o.
Ọlọ́run á dúpẹ́ fún yín o.
Àmì màmí.
Ọlọ́run á bùkún fún yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń nawọ́ oore sí mi, Ọlọ́run á fore dá yín lóhùn padà.
Àmín.
Ẹ̀yin náà róore gbà, ẹ ráàánú gbà o.
Àmín. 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 Àmín.
Ẹ ṣé mo.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ẹbọ, ẹbọ, ẹbọ sílẹ̀, ẹbọ sílẹ̀, ẹbọ, ẹbọ kó lọ fà.
Ẹ̀bọ́sìkì.
Ẹbọsìkì.
Èyí máa bá ń pẹ́ẹ̀pù káàmù lẹ̀ mú ń bọ̀.
Lọ prep.
Àǹtẹ́ẹ̀nì wọn làwọn ń jápa ẹ já lọ. Wọ́n ní 5,000 míì tún ti wọlé o. Ẹ máa bá ń ṣí Àṣàkẹ́ sáǹdì kò sí ètò bárísà. Ó yá, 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 ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ẹ bó kó lọ fún àìbò síasíà. Mọ̀mọ́ láwọn ò fẹ́ mọ́tò ń tà wọ́n o. Ìyá mi ní ṣọ́ọ̀bù táwọn ní àwọn fẹ́ rajà síbẹ̀ ni. Ẹ já support màmá, ẹ já support màámi. Màmá ló kàn o, màmá ló kàn o, màmá ni ré kàn o, màmá ni ré kàn o. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Wọ́n ń bo, ṣé wọ́n ń bo?
Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run á dúpẹ́ fún yín o. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.